Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Olúwa, gbóhùn mi.
Answer to my voice.
Gbóhùn ọmọ mi.
Answer to the voice of my children.
Olúwa, gbóhùn aya mi.
Answer to the voice of my wife.
Gbóhùn aláàánú mi.
Answer to the voice of my benefactor.
Ẹ gbóhùn ẹ̀bẹ̀ mi.
Answer to my supplication.
Ẹ dáhùn sọ̀rọ̀ mi.
Answer to my matter.
Ẹ fàánú gbọ́ tèmi.
Use mercy to solve my problems.
Ẹ fàánú ṣe tèmi.
Use your mercy to do mine.
Ẹ fọwọ́ ìyanu gbé mi lórí sókè.
Come and use your miraculous hand to elevate me.
O lè gbàdúrà jù báyìí lọ.
And you can pray more than this. To God that answered prayers. God of wonder.
Ọlọ́run àánú.
God of mercy.
Ọlọ́run ìṣẹ́gun.
God of victory.
Ké pè é.
Call on him.
Yóò dá ọ lóhùn.
He is going to hearken to you.
Yóò dábìrà ìyanu láyé rẹ.
He is going to do wonders in your life.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord, man, amen, amen, in Jesus' name.
Mo fẹ́ kó gbàdúrà yìí.
I want you to pray this point of prayer.
Olúwa, ṣàánú mi.
Oh Lord, have mercy upon me.
Kémi náà lè ṣàánú ẹlòmíín.
For me to have mercy upon another person.
Olúwa, ṣàánú mi.
Oh Lord, have mercy on me.
Kí n lè ṣàánú ẹlòmíràn.
For me to have mercy upon another person.
Ràn mí lọ́wọ́ kí n lè ràn ẹlòmíín lọ́wọ́.
Assist me to assist another person.
Dáhùn sọ̀rọ̀ mi kí mi ló lè dáhùn sọ̀rọ̀ ẹnìkan.
Answer to mine and I may answer to someone.
Ó yá, sọ di àdúrà.
Turn it to prayer.
Olúwa, ṣàánú mi.
Oh Lord, have mercy upon me.
Kí n lè ṣàánú ẹlòmíràn.
I may have mercy upon another person.
Ẹ gbìjà mi jà.
Avenge for me.
Kémi náà lè gbìjà ẹlòmíì jà.
I may avenge for another person.
Ẹ gbérànlọ́wọ́ dìde fún mi.
Rise up for me.
Kọ́rọ̀ mi ó lè já sáyọ̀.
For me to turn to success.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Ẹ ké pe orúkọ Ọlọ́run.
Call upon the name of God.
Gbàdúrà sí Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
Pray to God that answereth prayer.
Bá Ọlọ́run tó lè dáhùn sọ̀rọ̀ rẹ sọ̀rọ̀.
Talk to God that can answer to you.
Ẹni tí máa ń ṣe é.
The one that do it.
Alágbára ni.
The powerful one.
Bẹ̀mí wò.
Visit me.
Kémi náà lè ṣàánú fáwọn ẹlòmíràn.
For me to assist another person.
Ṣàánú fún mi kí n lè dìde fún ìrànlọ́wọ́ ẹlòmíì.
Have mercy upon me.
Dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Kí n lè gbìjà àwọn tí wọ́n ń fìyà jẹ láì nídìí.
That may avenge for people that have been tribulating.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord, man, amen, amen. In Jesus' name.
Gbàdúrà kan ìsìn.
Pray this point of prayer more.
Ẹ̀mí òṣì, ẹ jáde nú ayé mi.
The spirit of poverty, get out of me.
Ẹ̀mí ìpọ́njú, ẹ jáde nú ayé mi.
The spirit of affliction, get out of me.
Ẹ̀mí àìní, ẹ jáde nú ayé mi.
The spirit of storm, get out of me.
Ó yá, sọ di àdúrà. Ẹ̀mí òṣì, jáde.
Spirit of wretchedness, go out.
Ẹ̀mí ìpọ́njú, jáde.
Spirit of affliction, go out.
Ẹ̀mí àìní, jáde.
The spirit Of storm, come out.
Ẹ̀mí ìtẹ̀lóríba jáde.
The spirit of someone to go out.
Ọwọ́ ayé kó lára mi.
The hands of the evil, get out of me.
Ọwọ́ Ọlọ́run ọ̀yá bà lé mi.
The hands of God descend on me and chase away all spirit of poverty.
Máa lé gbogbo ẹ̀mí ìpọ́njú àti ẹ̀mí òṣì dànù. Ẹ̀mí àìní àti ẹ̀mí òṣì.
The spirit of lacking and wretchedness.
Ẹ jáde nínú ayé mi.
Get out of me.
Nínú ayé ọmọ mi, aya, ọkọ, ẹ jáde.
In the life of my children, wife, husband, get out.
Nínú ayé olóore mi, ẹ jáde.
In the life of my benefactor, get out.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord, man. Amen. Amen. In Jesus.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀.
we thank you for you are so good.
A fògo fún yín nítorí pé Ọlọ́run lẹ́ẹ̀ máa jẹ́.
We glorify name because you will be God.
Aláàánú nìyín.
You are the merciful one.
Olóore ọ̀fẹ́ nìyín.
You are the gracious one.
Ẹ̀yin ni Ọlọ́run tí ẹ máa ń gbani.
You are the one that delivers.
Ẹ dẹ̀ ti ṣèlérí pé ẹ máa gbà wá.
And you've covenanted that you are going to deliver us.
Àwọn èèyàn mi náà dé láàárọ̀ yìí.
These are my people that are here this morning.
Wọ́n fẹ́ gbẹ̀tọ́ wọn padà.
They want to have their right back.
Wọ́n fẹ́ gba ṣògo wọn padà.
They want to have their glorious garments back.
Bàbá, ìwọ lọ máa ń ṣe é.
Father, you are the one that do it.
Nítorí ti pinnu pé ó ṣe láyé wọn lẹ́nu.
What you've determined that you are going to do in their life.
Ọ̀yá bàbá, ẹ bójú ẹ̀ látọ̀run.
Oh Lord, come and do it.
Ẹ̀tọ́ wọn àti aṣọ ògo wọn.
Their right and the garment of glory.
Ẹ sọ ọ́ kalẹ̀ fún ọ lórúkọ Jésù.
Descend it upon them in Jesus' name.
Gbogbo aṣọ àbàwọ̀n tí wọ́n wọ̀ sí lọ́rùn.
All the garments of stain, the garment of reproach, garment of affliction, the garment of wretchedness, the garment of sickness.
Aṣọ ẹ̀gàn tí wọ́n wọ̀ sí lọ́rùn. Aṣọ ìpọ́njú tí wọ́n wọ̀ sí lọ́rùn. Aṣọ òṣì. Aṣọ àìsàn. Mo pa á láṣẹ.
I command.
Ọlọ́run, ẹ fàya lórúkọ Jésù.
Lord, tear them apart in Jesus' name.
Lónìí, ẹ jẹ́ kí agbára yín kó wọ aṣọ tuntun sí wọn lọ́rùn.
Today, let your power and put them new garments.
Kí ayé wọn ó lè lójútùú.
For their life should be meaningful.
Káwọn olóore ó lè rí wọn.
Their benefactor to come to them.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ọlọ́run, láàárọ̀ yìí, ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé wa kó já sí ẹ̀rín, kó já sí ayọ̀, kó já sí ìdùnnú.
Father, Lord, this morning, let our life matter and turn into laughter and turn into joy and turn into happiness.
Bàbá, lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Do so in Jesus' name.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to your name.
Torí pé àbúrò lórúkọ Jésù.
Because we pray in Jesus' name, our Lord.
Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's get seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you all to the hours of redemption of this week.
Ire kan ń bẹ fún ẹnìkan láàárọ̀ yìí.
There is a certain goodness for someone this morning.
Mi ì mẹ́ni tí ò ríire náà gbà.
I don't know who is going to have that goodness.
Àánú kan ń bẹ fún ẹnìkan láàárọ̀ yìí.
Mercy is for someone this morning.
Ìṣeré ń wà fún ẹnìkan láàárọ̀ yìí.
And success is for someone this morning.
Àlùyọ ń bẹ fún ẹnìkan láàárọ̀ yìí.
Excel for someone this morning.
Sórí láàárọ̀ yìí, a fẹ́ gbẹ̀tọ́ wa padà ní.
You can see this morning, we want to have our rights back.
Kì í ṣàsìkò láti ṣeré.
It's not a moment to play.
Kì í ṣàsìkò láti máa rìn kiri.
It's not a moment to be wandering around.
Kì í ṣàsìkò gan láti máa sọ níbodè lórí ẹnì kankan.
It's not a time to usher anybody now.
Dojúkọ̀rọ̀ ara rẹ kó gba ẹ̀tọ́ rẹ padà.
And face your matter squarely.
Ẹ̀tọ́ rẹ tó fẹ́ gbà.
Your right that you want to have back.
Ìwọ ló ní.
You are the one that owns it.
Ẹ̀tọ́ rẹ tó fẹ́ gbà.
The right that you want to have back.
Ohun tá a dá mọ́ látọ̀run ni.
What has been created you from heaven?
Sọ pé, bàbá, gbẹ̀tọ́ mi fún mi.
Say, Father, collect my right from me.
Bàbá, aṣọ ògo mi dà?
Father, my garment of glory, where is it?
Aṣọ ògo jẹ́ ohun kan pàtàkì
The garment of glory is so important
tí ń jẹ́ káwọn èèyàn ráàánú gbà.
that more people would receive mercy.
Aṣọ ògo jẹ́ nǹkan pàtàkì
The garment of glory is very important.
tí máa ń jẹ́ kó lóore ó ṣe á lóore.
That the merciful one should have favor on us.
Aṣọ ògo jẹ́ nǹkan pàtàkì
The garment of glory is so important
tí máa ń jẹ́ káwọn èèyàn fẹ́ràn wa.
that people will love us.
Àwọn èèyàn máa ń fẹ́ràn àwọn kan,
That people do love some certain people because they don't do them favor.
ṣùgbọ́n wọn ò ń ṣe wọ́n lóore. Àwọn kan wà, ibi wọn bá ti wọ̀, wọ́n á jọba ńbẹ̀ ni.
There are some people where they enter, they are going to be king there.
Ìwọ ló kàn lórúkọ Jésù.
You are the next in Jesus' name.
Bí wọ́n bá wà àdúgbò kan, ọba ni wọ́n jẹ́ ń bẹ̀.
They are saying the king, they are dwelling there.
Tí wọ́n bá wọ ìletò kan, wọ́n á jọba ńbẹ̀.
Then when they get to a certain village, they are going to have a kingship there.
Kò síbi tán wọ̀ tí ọ̀nà wọn ò ní là.
There's nobody there. They are going to have a paved way.
Rántí tí Bíbélì wí.
What the Bible says.
Gbogbo bí àtẹlẹsẹ̀ yín bá ti tẹ̀,
Where your footsteps step, He is going to have it for you.
òun ó gbà fún ọ. Ìwọ ló kàn láàárọ̀ yìí.
You are the next one this morning.
Ọmọ ológo ni ọ́.
You are a glorious one.
Kò sẹ́ni tó lè jiyàn yẹn.
No one can hesitate that.
Ṣùgbọ́n agbára kan wà tí wọ́n fi bọ́ aṣọ ògo lọ́rùn rẹ.
But there is a certain power that used you to make off the garment of glory of you.
Àwọn olóore ò kì í tọ́jú rẹ.
The favor one will not have cater for you.
O lè súnmọ́ àwọn olówó bọ̀ tí wọn ò ní rí tiẹ̀ rò.
You may be next for the rich people, but they will not have favor on you.
Àwọn tó yẹ kán ṣe ọ́ lóore, wọn á máa wọ̀ ẹ́
Those that are supposed to do you good, they are just be looking at you as a reproach.
bí ẹni ẹ̀gàn. Nítorí pé aṣọ ọlá, aṣọ yìí, aṣọ ògo, aṣọ ìgbéga, ọ̀tá ti bọ́ lọ́rùn rẹ.
Garment of riches, honor, and glory, the enemies have put it off you.
Wọ́n bọ́ tàwọn ọmọ kan ní ìyá wọn ò sí rọ́nà lọ o.
And they have make it off some people. That is why they did not succeed.
Ìgbà tán bọ́ tèmi,
When they had him,
mo jẹ́ ìdààmú fún gbogbo àdúgbò.
it was a trouble for people.
Mo jẹ́ ìdààmú fún gbogbo ẹbí mi.
Trouble for every relative.
Mo jẹ́ ìdààmú fún àwọn àna mi.
Trouble for the in-laws.
Gbogbo àwọn tó súnmọ́ mi ńgbà náà ni wọ́n forí kò.
Those that is next to him,
Àwọn kan jìyà ìmọ̀dí.
those that have this in trouble.
Mi ò mọ nọ́mbà àwọn kan mọ́ kí n pè wọ́n.
You don't know some certain number for him to call them and have mercy upon them.
Kí n kí wọn, kí n ṣe wọ́n láàánú. But mi ò mọ nọ́mbà wọn mọ́.
But I don't know their phone number any longer.
Torí wọ́n jìyà nítorí mi.
Because they face trouble because of me.
Ẹni tí aṣọ ògo bá ń bẹ lọ́rùn rẹ̀,
The person that has the garment of glory on, wherever he may be, he will be acceptable.
kò síbi tó dé tí ò ní ṣètẹ́wọ́gbà. Gbogbo ohun tó bá ń ṣe yóò mọ dùn ṣe fún ni.
Whatever he's doing is going to be convenient for him.
Aṣọ yẹn la fẹ́ gbà láàárọ̀ yìí.
The garment we want to have back this morning.
Àwọn tó gbà lọ́rùn wa,
Those that take it off us, they did not use it.
kò wúlò fún wọn. Wọ́n kàn gbà, wọ́n fi pamọ́ ni.
They just keep it.
Wọ́n fi kọ́ sórí igi.
They just put it on the tree.
Wọ́n bò míì mọ́lẹ̀.
And they bury some certain ones.
Ìmíì wọ́n fi sórí àjà.
Some people, they put it on the ceiling.
Ìmíì wọ́n fi pamọ́.
Some, it has been kept.
N tó kàn wọ́ tó kàn mí ni pé mo fẹ́ gba tèmi padà.
What concern you and mine is that I want to have it back. You want to have it back.
Oúnjẹ gbèsè.
You are in debt.
Gbogbo ìgbà ní gbèsè ń wá sọ́nà rẹ.
Every time debt on your way.
Ìgbà tí ò bá sérè, ó jẹ gbèsè.
When there is no profit, you run into debt.
Ìgbà táànù ò bá pọ̀, ó máa jẹ gbèsè.
When there is not enough mercy, you are running to debt.
Kékeré tó ń ṣe yẹn tó fi ń jẹun, kò tó ẹ jẹ ló ṣe ń jẹ gbèsè.
The little one you are using to eat, you cannot afford it. That is why you are in debt.
Aṣọ ògo rẹ láyé bọ́.
The garment of glory you've been off.
Àwọn tó ń bá aṣọ ògo èèyàn, ọ̀tá náà jẹ́ sí wa o.
Those that have the garment of glory, they are our enemies.
Wọn ì sọ̀rẹ́ wa.
They are not our friends.
Ìgbà míì kékeré ló ti bá aṣọ ògo ẹlòmíì.
At times, in the little, the garment will be out.
Ọmọ èké ló wà tó ń fi bá aṣọ ògo rẹ.
You are little one when the garment of glory has been off.
Ẹlòmíì ti ń dàgbà kan tó bá aṣọ ògo rẹ̀.
Some people have been growing old when the garment of glory have been off.
Ìyá rẹ fi ọ́ sọ̀dọ̀ ẹnìkan.
And your mother put it in with somebody.
Àwọn èèyàn olójú mẹ́rin ni wọ́n.
They are the one.
Wọ́n ń ṣe wòlíì.
They are not prophets.
Ṣùgbọ́n àjẹ́ ni wọ́n.
But they are witches.
Oṣó ni wọ́n.
They are sorcerers.
Èmèrè ni wọ́n.
They are sorcerers.
Àwọn abínú ògo ni wọ́n.
And those that wage war against our glory.
Màmá mi àti màmá rẹ ò dá kan mọ́.
My mother and your mother did not have anything.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú ọmọ yẹn sọ́dọ̀, mò ń bọ̀.
Please let me be aware of this child. I'm coming.
Mo fẹ́ lọ ra nǹkan lójúde mẹ́.
I want to go and buy something there.
Mo fẹ́ lọ ra nǹkan lójú ọjà mẹ́.
I want to go and buy something there.
Ọ̀dọ̀ ẹni tó fi ọ́ sínú.
The person that been kept with him, he has seen what he brought from heaven.
Ó ti rí n tó gbé wáyé. Aṣọ ògo lélẹ̀ ìwọ yìí.
This is the garment of glory.
Wọ́n á kàn sí lára ẹ̀ ni.
They will just off it immediately.
Tọ́ bá ti ṣí i, kò sẹ́ni tí ó mọ.
Nobody will know.
Ọmọ ọdún 3 ìrógò lò.
And 3-year old did not use glory.
Ọmọ ọdún 2 ìrógò lò.
2 years old did not use glory.
Jésù fún rẹ̀.
Jesus himself, when he wanted to use his glory, was 12, and the mother began to sack for him because he know he was the little one.
Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ sí rógò lò. Bí ọmọ ọdún 12, ìyá rẹ̀ bẹ̀rẹ̀ sí ń wá kiri. Torí ó mọ̀ pé ọmọ kékeré ni. Tó bá ti wá ń dàgbà, ìgbà yẹn ló mọ̀ pọ́n ti ṣí aṣọ ògo lọ́rùn rẹ̀.
When you are growing old, that is when you know that the garment of glory has been off.
Jẹ́ ń sọ kíní kan fún ọ lónìí.
Let me tell you something.
Àwọn wòlíì èké máa ń ṣí aṣọ ògo lára èèyàn o.
The fake prophet remove garment of glory.
Wòlíì tó bẹ́ẹ̀ láṣepọ̀.
The prophet that have sexual intercourse with you, remove the garment of glory.
Ó ti ṣí aṣọ ògo lára rẹ̀. Ó kì í ṣèyàwó ẹ.
You are not his wife.
Ó kàn fẹ́ gba aṣọ ògo ọrùn ẹni.
You want to remove the garment of glory.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Wòlíì tí ó rí ọ pé ó máa rógòlò.
The prophet that emphasized that you are going to use your glory.
Ó lè rí pé aṣọ ògo rẹ̀ dára.
And he observed that your garment of glory is so good.
Rántí Jósẹ́fù.
Remember Joseph.
Aṣọ aláràbarà ni wọ́n wọ̀ sí lọ́rùn.
The colorful cloth has been put on him.
Bàbá rẹ̀ fún un láṣọ tó dáa.
And the father gave him a beautiful cloth.
Bó dẹ̀ yẹ kó rí nu.
And that is how it's supposed to be.
Aṣọ yẹn náà fi ń dán ọmọ yẹn mọ̀.
The garment they use it to identify him.
Rúbẹ́nì àti àwọn ọmọ bàbá rẹ̀ àti ọmọ yòókù.
Reuben and all other siblings.
So mọ̀ pé ilé olórogún ni Joseph wà.
And he was from the rivalry.
Aṣọ yẹn ní bí ẹ̀gbọ́n ẹ̀ ná.
And that is the garment that making them to hate him.
Adáṣọ kan mọ́ ọ.
And a garment has been created with you.
Aṣọ yẹn ni mo ń folóore àtàlànà wá.
And the garment entices the favor one.
Òun ló wà lọ́rùn Joseph o.
That was what is on Joseph.
Wọ́n ní torí pé ó wọṣọ.
Because he wore the cloth, they are going to kill him.
Àwọn pa ni. Kí ló ṣe fún wọn?
What has he done?
Torí aṣọ ògo ni.
It's because of the garment of glory.
Ó pàpà rógolo.
Eventually, he can use his glory.
Wọ́n bọ́ aṣọ yẹn lọ́rùn rẹ̀.
And the garment was out from him.
Wọ́n lọ sọ síbì kan.
You go and drop it somewhere.
Ibi Joseph ti bẹ̀rẹ̀ sí í jìyà nìyẹn.
This is where the problem of Joseph started.
Ó dìgbò bá dàgbà.
When you grow and when you can do some certain things, for you to know the garment of glory is no more there.
Tó bá tára dá. Kó o tó mọ̀ pé wọ́n ti bọ́ aṣọ ògo lọ́rùn rẹ̀. Ìyẹn nìkan kọ́.
Don't wanna sir.
Ìgbà tó bá ṣetán láti lọ́kọ.
When you are ready to have a husband, that is when you are going to know that the garment of glory have been off.
Lóòótọ́ mọ̀ pé wọ́n ti bọ́ aṣọ ọkọ lọ́rùn rẹ̀. Ó lè mọ fọkùnrin ṣe eré tẹ́lẹ̀.
You may be toying with men, but when you are serious,
But tí mo bá serious. Ara àwọn ọkùnrin kan náà.
there are some certain men, they can never live with women.
Wọn ò jẹun bóbìnrin gbé rí. Wọn kàn tí ẹ̀ jẹun lóbìnrin.
They can never see woman.
Wá wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Máa fẹ́ nìkan hàn yín.
I'm going to show you a person.
A wà lọ bí ọ̀rọ̀ tá a fẹ́ lọ gangan gangan.
We are now going to the world where we are going.
À ń pa ọkùnrin kan ní Jeremiah.
A certain man called Jeremiah.
Jeremiah 33.
Jeremiah chapter 33.
Jeremiah orí 33.
Jeremiah 33.
Jeremiah orí 33.
Jeremiah 33.
Ìwọ wo ẹsẹ̀ kìíní bẹ́ẹ̀.
Verse 1 there.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Jeremiah wá lẹ́ẹ̀kejì.
Moreover, the word of the Lord came unto Jeremiah the second time.
Ìgbà wo lọ̀rọ̀ àkọ́kọ́ tọ̀ wá?
When was the first word came upon him?
Jeremiah ti ní èrírí pé wọ́n ti bọ́ aṣọ ògo lọ́rùn rẹ̀.
Jeremiah had the encounter that the garment of glory have been off.
Wọ́n ti ń gba aṣọ ògo lọ́rùn Jeremiah mi.
The garment of glory have been off from Jeremiah.
Àkọ́kọ́ tọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá.
The first time the Lord came on him, it is not been in prison in court.
Wọ́n tí ì tì mọ́nú túbú. Ìgbà tí òun ẹlẹ́ẹ̀kejì wá, wọ́n ti tire rẹ̀ mọ́nú túbú.
The second time he came, and the goodness has been shut in the prison.
Wọ́n ti ti ayọ̀ rẹ̀ mọ́nú túbú.
The joy has been shut in the prison.
Nígbà tó Básanjọ́ ń bẹ́nu túbú.
When the ex-president Obasanjo was there, and the military president and the civilian president, and the father of the Yoruba, you did not observe.
Ààrẹ ológun jóòní àti alágbádá. Bàbá wọn nílẹ̀ Yorùbá. Ó ṣàkíyèsí. Kòrógolo lé túbú.
He cannot use his glory in the prison.
Ẹ̀ńtán bá ti tì mọ́lé túbú, wọ́n ti bá aṣọ ògo lọ́rùn ẹ̀.
The person has been in prison, the garment of glory has been off.
Tinubu òun náà ń sáré kiri.
The president now, he was running out of As he was running, he wanted to become the president.
Bó ṣe ń sáré kiri yẹn, ó fẹ́ jà lórílẹ̀‐èdè. Ó wá ṣàkíyèsí pé aṣọ tá a máa ń wọ̀ láti jà rẹ,
He now observed that the garment that we used to become a president is from the Ogun State.
àwọn ará Ògùn State ti gbé lọ. Wọ́n ti gbé lọ.
They have gone with it.
Ibẹ̀ náà ti ń jà rẹ.
That is where the president came from.
Nílẹ̀ Yorùbá ń bì.
In the Yoruba land here.
Ibẹ̀ náà ti ń jẹ gbákejì.
That is where the vice president.
Ó wá lọ sógun State.
He now went to Ogun State.
Ó lọ Abẹ́òkúta.
Abeokuta to be precise.
Governor Ògùn State kò sí ilé lọ́jọ́ náà.
The governor of Ogun State was not around then.
Ó sáré padà wá.
He quickly came back.
Kò fẹ́ rí Ọbásanjọ́.
He don't want to see
Ẹ Tinubu kò fẹ́ rí Tinubu.
You don't want to see Tinubu.
Kò fẹ́ wà ń bẹ̀ ǹjọ́ tí meeting ó wáyé.
You don't want to be there.
Àwọn kan náà pè é.
There are some people calling.
Bàbá mọ̀ ti dé.
And Father has come.
Ọmọ yìí ó wà ń bí.
He's supposed to be here.
Ntọ́ lọ sí ń bẹ̀ ni pé
What he wanted to go and do there was he wanted to collect his right.
mo fẹ́ gbẹ ẹ̀tọ́ mi níbí. Aṣọ ògo mi mo fẹ́ wọ̀ ọ́.
My garment of glory. I want to put it on.
Ó wá lọ claim ẹ̀.
I claimed it.
Èkó ló filẹ̀ o.
And from Lagos,
Àwọn ará Èkó lówó ju àwọn ará Abẹ́òkúta lọ o.
and the Lagosians so wealthy more than the Egba people.
Ọ̀ṣun tó jẹ́ state ẹ̀kọ́ lọ́bẹ̀ o.
Osun State. He did not go there.
Ìbàdàn tó jẹ́ capital àwọn olóṣèlú kò wá bẹ́ẹ̀ o.
And the capital of the politician in Ibadan, he did not come there.
Àwọn yìí ò gbaṣọ ògo ààrẹ lọ.
They have not taken the garment of presidency off.
Bó ṣe débẹ̀ tó claim ẹ̀.
When he got there and he claimed it, he said, "I'm the next."
Ó kàn lé mi ló kàn. Ẹ bá ń gbé wájà rẹ.
Come with him.
Àwọn ogun ọ̀run gbé fún un.
And the host of heaven gave it to him.
Àkàn ló sòjòrò lè wọlé.
He said that he cannot ever enter.
Kò sẹ́ni tí ń wọ ọbẹ̀ tọ́lọ́run bá mọ̀ ń pẹ́.
And God will know about it.
Àwọn kan lè rú ló ṣe.
And some people say there's a trick He will soon die.
Àwọn kan ní òní pẹ́ kú. Ah, ẹni tó ti wọ aṣọ ògo.
The person that have been putting the garment of glory, the garment of presidency, he was put it on.
Aṣọ ògo ààrẹ ó ti wọ̀ ọ́. Rántí pé lówó lọ́wọ́ o.
Remember, he's a wealthy person.
Èèyàn pàtàkì ni o.
He's a notable person.
Ṣùgbọ́n aṣọ tó yẹ kó wọ̀ bí alágbádá
But the garment that's supposed to put on that is going to become the president is at Ogun State.
tí ó fi jà ààrẹ orílẹ̀-èdè. Ogun State ló wà. Ó yá padà lọ bẹ̀.
And he went there.
Ẹ̀tọ́ rẹ lè wà lọ́wọ́ èṣù o.
And your right is with him.
Ó lè wà lọ́wọ́ àjẹ́ àtúnṣe àtẹ̀mẹ̀rẹ̀.
It may be with the witches or the Satan.
Ó lè jẹ́ pé ìdílé bàbá ni wọ́n fi ẹ̀tọ́ ẹ̀ pamọ́ sí.
It may be in your father kneeling.
Wàá lọ bẹ̀.
You are going to get there.
Wàá dẹ̀ gbà padà.
You are going to claim it.
Ṣó o wà ń bí?
Are you here?
Mo ní wàá lọ bẹ̀, wàá lọ gbà nǹkan padà.
You go there and claim it.
Ntọ́ lọ gbà padà.
What he claimed, he claimed it truly.
Ó gbà padà o. A kàn gbọ́ pé Tinubu di ààrẹ.
We now heard that Tinubu is the president.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ.
Let me tell you one thing.
Kò sẹ́ni tó wà nù túbú
Nobody that is in the prison that can use his glory.
tí mo ń rógòó lò. Àwọn kan túbú àìná wà.
There are some people that are in the prison of lacking.
Túbú ojú kan náà wà.
To they are the prison of stagnation.
Wọ́n wà nù túbú àìsàn.
They are in the prison of sickness.
Túbú ìpọ́njú.
The prison of affliction.
Ó kàn ń sáré kiri.
You are just running helter-skelter.
Lónìí.
Today, you are going to claim your right.
Ó bá ẹ̀tọ́ rẹ lónìí. Ó dẹ̀ rí mú lórúkọ Jésù.
And you are going to have it.
Wọ́n tó ṣẹlẹ̀ ń bí.
What happened here?
O nílò kó gbóhùn lónìí.
You need to hear the voice today.
Báwo ló ṣe lè gbọ́?
How can you hear?
Nígbà tí ó wá gbóhùn Ọlọ́run lẹ́ẹ̀kejì.
When he heard the voice of God the second time, he heard the voice that do it.
Ó gbóhùn ẹni tí máa ń ṣe é. Ó gbóhùn alágbára.
He heard the voice of the powerful man.
Nígbà tí wọ́n sé mọ́nú túbú nínú àgbàlá ilé túbú, ó wí pé báyìí ni Olúwa wí, ẹni tí máa ń ṣe, ẹni tí yóò ṣe é, Olúwa ni, tí ó ti pinnu rẹ̀ láti fìdí rẹ̀ múlẹ̀, Olúwa ni orúkọ rẹ̀.
While he was there shut in the court of the prison, saying, "Thus said the Lord, the maker thereof, the Lord that formed it to establish it. The Lord is his name."
Tá a bá gba aṣọ ògo lọ́rùn ẹnìkan,
When the garment of glory have been off from someone,
ẹni tó ní aṣọ ògo ló lè padà bá a wọ̀ padà.
the owner can put it on back.
Tí wọ́n bá fa aṣọ ògo rẹ̀ ya, tí wọ́n bá fi jóná, tó o bá ti gbà padà, yóò padà lójú ẹsẹ̀.
When the garment of glory has been tear, when it has been get burnt, immediately you get it back. It's going to come back instantly.
Yóò dẹ̀ di tuntun.
It's going to be new.
Ẹni tí máa ń ṣe lọ́lọ́run.
The person that do it is God.
Ó ti pinnu rẹ̀.
He has determined it.
Bóun ó fìdí rẹ̀ múlẹ̀.
He is going to establish you.
Kì í ṣe fìdí múlẹ̀ nìkan.
It's not establishment alone.
Olúwa ni ó máa jẹ́ amọ̀nà rẹ̀ njojúmọ́.
Lord shall be your reflector every now and then.
Wẹ́sẹ̀ kẹta.
Verse 3.
Ké pè mí.
Call unto me.
Nípòkípò tó rí o wà.
In every situation you may be.
Oúnjẹ gbèsè ni.
Maybe you are in debt.
Wọ́n ń pọ́n ọ lójú ni.
They are being afflicted.
Ò ń ṣàìsàn ni.
You are in sickness.
Ò ń ṣèlà onílàkọjá ni.
You have a challenge.
Àwọn ọmọ rẹ ọ̀lọ́nà lọ.
Your children did not have the way out.
Ọ̀dọ́ ní ò níṣẹ́ tó tó jẹ.
You are a youth, you are jobless.
Ké pè mí.
Call unto me.
Èmi ó sì dá ọ lóhùn.
I will answer thee.
Àwọn èèyàn ọmọ Ọlọ́run ké pè lẹ́yìn.
People don't know how to call on him.
But wọ́n máa ń ké pe wòlíì.
They call on prophets.
Lórúkọ wòlíì lágbájá.
In the name of prophet, you are making a mistake.
Ẹ ń ṣàṣìṣe ni. Ẹni tán bí lábẹ́òkúta, lógùn, ní Mọ̀dẹ́kẹ́, lẹ́kìtì, Ẹ wá ń porúkọ rẹ̀.
The person that was Back in Ekiti, Modakeke.
Wọ́n á ní Ọlọ́run Ẹ̀sìkáyà. Ta ní jẹ́ Ẹ̀sìkáyà?
Who is that name?
Níbo ló ń gbé?
Where is he living?
Ẹni tí ń jẹun bó ṣe ń jẹun.
The person who is eating as you eat.
Ó níyàwó bó ṣe níyàwó.
He has a wife as you are.
Ó ń wọṣọ bó ṣe ń wọṣọ.
Putting on clothes as you are.
Ẹnìkan tó lọ́n kàn ń lò.
The person whom God is using.
Orúkọ ẹ̀ ló fi ń gbàdúrà.
And you are praying his name.
Ó ti ṣe mistake.
You are making a error.
Ọlọ́run Babalọ́lá.
God of The Babalola of died.
Babalọ́lá ti kú. Ó ti wà nulẹ̀.
He is in the grave.
Iṣẹ́ rẹ̀ nìkan la sì ń gbọ́.
It's only the work that we are hearing.
Sorúkọ yẹn tó gbàdúrà.
And the name is sufficient to pray.
Babalọ́lá tó kú tí ò jíǹde.
He has never resurrected.
Ọlọ́run Ọ̀ṣọ́fà.
God of Oshoffa.
Níbo ni ń gbé?
Where is he living?
Ẹ̀ tán sisi mẹ́kọ́.
The person was buried at He is in the grave.
Ó ti wà nulẹ̀. Ikán ti jẹ wọ́n.
He has been eaten by the termites.
Kí ló wá ń pè wọ́n sí o?
Why are you calling upon them?
Àwọn ló ń pè.
You are calling upon them.
Bó ṣe ń pè yẹn.
As you are calling upon them, God will never hear your supplication.
Ọlọ́run ò ní gbọ́ ẹ̀bẹ̀ rẹ. Képe mi.
Call unto me.
Kò ní ó képe wòlíì.
He did not say call on prophet.
Àmọ́ wòlíì képe.
We know how to call on prophet.
Àmọ́ sojúre sí wòlíì.
We do favor to prophet.
But a ì sojúre sọlọ́run.
We don't do favor to God.
Àmọ́ ń bá wòlíì sọ̀rọ̀.
And we talk to prophet.
But a nífẹ̀ẹ́ láti sojúre sọlọ́run.
We don't have the will to do the favor to God.
Ìhà tá a kọ sọlọ́run kò wà pàtó.
The side that we put is not so good.
Kò dáa tó.
It's not so good.
Kò rí bó ṣe yóò rí.
It's not supposed to be.
Képe mi.
Call unto me.
Kí ló tó fi képe?
Why will you call unto me?
Òun ló lè pè.
He is the only one you can call.
Òun ló dán.
He is the one that created you.
Babalọ́lá wà mí gbọ́dọ̀.
Babalola not created you.
Ọlọ́run orí òkè kínní kan o.
God of Orioke.
Níbo ló wà?
Where is he?
Bóyá lẹ̀ lọ́lọ́run gbé so mọ̀.
Maybe God dwells there, you don't know.
Ọlọ́run dẹ̀ gbébi àfọwọ́kọ́.
And God don't dwell where it has been built.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí òkè yẹn.
It is the work of his hand of the mountain.
Ọ̀run ní gbé.
He dwells in heaven.
Kì í tún sọ̀run tó ń wò yìí.
It's not this heaven you are looking at.
Ọ̀run tí ń gbé wà lókè lọ́n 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 lọ́n.
And the firmament was his sleeping is quite far.
Ọlọ́run tó lágbára ni.
God is so powerful.
Mọ́kàn porúkọ èèyàn lé ní o.
Don't call on prophets today.
Ọlọ́run bàbá Rúbẹ̀ ní ẹ̀kọ́ rẹ o.
God of Reuben, I correct.
Ọmọ mọ́ ń darẹ̀ láàmú o.
You are just making mistakes.
O kàn ń waste time ara ẹ̀.
Wasting your precious time
Èmi tó yẹ pé mi àti ẹ ti jọ jàmàlà láàárọ̀ yìí.
that you've eaten this morning.
Èmi àti ẹ ti jọ jẹ rice láàárọ̀ yìí.
You are now eating rice this morning.
Ó ti wẹ̀, mo ti wẹ̀.
You've taken bath, I've taken bath.
Jésù tó jíǹde.
Jesus that resurrected.
Ó lálágbára.
He is the powerful one.
Orúkọ rẹ̀ ló tó pè.
His name is supposed to be called upon.
Tó o bá ti pè é, yóò dáhùn.
Immediately you call upon him, he is going to answer.
Yóò dá ọ lóhùn.
He is going to answer unto you.
Ó wá sọ bí yìí.
He now said here, "Call unto me.
Ké pè mí. Èmi ní ń dá ọ lóhùn.
I will answer you."
Má ké pe Ọlọ́run tèmi.
Don't call upon my God.
Pé Ọlọ́run tó dá ìwọ fún rẹ̀.
Call upon the God that created you.
Ọlọ́run tó jí ọ láàárọ̀ yìí.
God that wake you up this morning.
Mi ò mọ̀gbọ́n jí ọ láàárọ̀ yìí.
Don't know when they wake you up.
Ọmọ bọ́lá ṣe jí mi láàárọ̀ yìí.
You don't know how God wake me up.
Ó wá ní ké pè mí.
Say, "Call unto me.
Èmi ó sì dá ọ lóhùn.
I will answer thee.
Èmi ó fò ńlá àti alágbára hàn ọ́.
I will show you great and mighty."
Tó o bá ń ké pe Ọlọ́run Rúbẹ̀ náà kọ́rẹ́.
If you call on Reuben, I correct.
Ọ̀pọ̀ nǹkan ni mo ń bẹ lọ́n kó fi hàn mí fúnra mi.
Many things that God should do for you.
Tí ò tí ì fi hàn mí.
He has not shown.
Mi ò tí ì tó.
He has not up to it.
Mo sì ń lé nǹkan.
He is still pursuing.
Ṣùgbọ́n Ọlọ́run ò lé nǹkan kan mọ́.
But God is not pursuing anything.
Jésù ò lé nǹkan kan mọ́.
Jesus is not pursuing anything.
Etí Jésù ti lé, ó ti mú un.
What he has pursued, he has He has died and resurrected.
Ó ti kú, ó ti jíǹde. Ó ti gòkè lọ́run.
He has ascended heaven.
Ó sì ń jíṣẹ́ fún wa ń bẹ̀.
And he's still giving us message.
Orúkọ yẹn dára púpọ̀.
The name is so good.
Ó ní ẹ máa pépè látòní lọ o.
He is supposed to call upon the name.
Ẹ̀yin obìnrin kúndùn gbogbo yẹn.
You women, you know more than that.
Ọlọ́run wòlíì Táíwò Òjó.
God of this prophet.
Níbo ni ń gbé?
Where is he living?
Sọ́run ní ń gbé ni.
Is he in heaven?
Ọlọ́run tí ò táwọn gan lò.
God that is not sufficient for them.
Ó ní wọ́n wá fẹ́ yálò.
You now want to borrow.
Ó ń tan rẹ̀.
Deceiving yourself.
N tó bá pọ̀ ńlẹ̀ la máa ń fún yẹn o.
What is abundant, we give.
N tí ò bá pọ̀, àìfún yàn bẹ́ẹ̀.
What is not abundant, we don't give them.
Ọlọ́run lágbájá o.
God of this name.
Ọlọ́run wọn ni ẹ máa pè sá.
Just call upon their name.
Olúwa wa ni wá ń bì.
And what is just coming.
Èmi ni ó képe o.
Don't call upon him.
Ọlọ́run àwọn tó ń képe yẹn.
God of them that you are calling upon.
Kèétí ìdá wọn yẹn ló ń gan tán.
He has not answered them.
Babalọ́lá ẹsẹ̀ ní fi ń rìn tó ikú.
Babalola. He tread till he died.
Láti ìlú kan dé ìlú kan.
From one village to another.
Kò ra mọ́tò.
He did not even buy a car.
Ọ̀sọ́fà Ó lo Benz láyé ìgbà tiẹ̀.
Likewise, He used Mercedes Benz in his lifetime.
Benz yẹn lọ́wọ́ àmẹ́kọ́ yẹn o.
That Benz is at Imeko now.
Nígbà náà, kì í ṣe mọ́tò Ọ̀ṣọ́fà ló dáa jù.
At that time, It's not his own car that is so good.
Ó dáa jù lágboolé wọn ní Mẹ̀kọ́.
In this village at Imeko.
Bọ̀ kì í ṣe pé òun ló dáa jù lẹ́kọ̀ọ́.
It's not as if the one that is so good.
Tó fi mọ̀ pé àwọn ò tó nǹkan kan.
They are not up to anything.
Tó bá ń porúkọ wa, ẹ ti ń lé nǹkan tí wọ́n fẹ́ gba nǹkan lọ rẹ̀.
If you are calling upon their name, the person who is pursuing that you want to collect something, what you want to collect
Tí wọ́n fẹ́ gbà nǹkan kò tó ọmọ àtìyàwó ẹni tó ń ké porúkọ rẹ̀ jẹ.
is not sufficient for them.
Ẹ ké pè mí, èmi ó dá yín lóhùn o.
Call on to me. I will answer thee.
Máa dáhùn.
I will answer.
Ń wà fún ńlá àti alágbára hàn yín.
I will show you great and mighty things.
Bọ̀ tó o bá ti ń pọ̀ Ọlọ́run lágbájá,
When you call on the name of another person, you can never collect each thing.
o ò lè rí nǹkan ńlá gbà. Àwọn nǹkan tíntìntín bí àjẹkù ló mọ̀ rí gbà.
All the remnants you'll be receiving.
Torọ́ lọ́lọ́run tiẹ̀.
Because you have your own God.
Èmi ní tèmi.
I have mine.
Tèmi tó ń ké pè gan.
The one mind that you are calling upon.
Sọ mọ̀ bóyá mo ti padà lẹ́yìn rẹ̀?
Maybe God has taken about.
Sọ mọ̀ bóyá ń bá mi jà lọ́wọ́?
Maybe He's fighting with me.
Sọ mọ̀ bóyá àárín wọ̀jọ́ gún mọ́?
Maybe we don't have good relationship.
Sọ mọ̀ bóyá mo ti ń ṣàgbèrè níbì kan?
Maybe I've been fornicating here and there.
Tó lọ ń sọ pé wọ́ ìwọ máa kọ́ ẹ lọ́gbọ́n.
That God said you, I'm going to teach you a lesson.
Wà wá máa lọ́lọ́run bẹ́ẹ̀ ní ẹ̀kọ́ rẹ̀ o.
And you are going to say, God of Reuben, When he's still seeking for a God.
Nígbà tó ń gán sì ń wá Ọlọ́run. Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened.
Ó lóun ó fò ńlá hàn yín.
I'm going to show you great and mighty things.
Àti agbára alágbára.
Mighty things which you don't know.
Ìwọ kò mọ̀ rí o. Ohun tó rí rí.
What you never seen.
Ohun tó mọ̀.
What you never know.
Ó lóun ó fi hàn yín.
He is going to show you.
Jẹ́ ká lọ síbí.
Let us look.
Ìṣe àwọn àpọ́sẹ́lì yóò lè yí ọ.
Act of Apostles. You will understand.
Àwọn tó ń gba ṣògo lọ́rùn èèyàn.
Those that collect the garments of glory, they are so wicked.
Ìkà ni wọ́n o. Èèyàn bí ni wọ́n.
They are wicked, sir.
Ìkà ni wọ́n o.
They are wicked.
Wo Ìṣe Àpọ́sẹ́lì orí 12.
Act of Apostles chapter 12.
Wo bá ṣe gba ṣògo lára Pétérù.
How the garments of glory have been off from Peter.
Wọ́n bọ́ sọ́rùn ẹ̀, wọ́n bọ́ bàtà ògo ẹ̀.
And the garment and the shoes of glory.
Ìṣe àwọn Àpọ́sẹ́lì orí 12.
Act of Apostles chapter 12, verse 1.
Wọ́n wọ ẹsẹ̀ kìíní. Jákọ́bù.
James.
Wọ́n gba ṣògo lọ́rùn ẹ̀, wọ́n tún padà nù.
And they collected him and killed him.
Ó wàá mọ̀ pé kì í ṣeré ni o.
You now see it's not a mere play.
Ìdí tó fi ń jagun yìí, torí aṣọ ògo rẹ ni o.
The reason why you are in problem is because of the garments of your glory.
Kí ló tán fi gbà gan?
Why did they kill him?
Wọn ò fẹ́ káyè rẹ ó nítumọ̀.
They don't want your life to be meaningful.
Wọn ò fẹ́ kógo rẹ ó nítumọ̀.
They don't want your glory to be meaningful.
Wọn ò fẹ́ káànú sọ̀ lórí ayé rẹ.
They don't want mercy to speak upon your life.
Wò ṣe Àpọ́sítélì orí 12.
Act of Apostles chapter 12.
Jẹ́ kí n kẹsẹ̀ àkọ́kọ́ fún bẹ́ẹ̀.
Let me read the verse first.
Ní àkókò ìgbà náà ní Hẹ́rọ́dù ọba sì ná ọwọ́ rẹ̀ láti pa àwọn kan lójú ní ìjọ.
Now about that time, Herod the king stretched forth his hand to fetch certain of the church.
Àwọn tí à ń jẹ́ pọ̀ nù ìjọ lónìí.
Those that are in troubles are abound in the church.
Àwọn alágbe pọ̀ nù ìjọ lónìí.
Beggars abound in the church.
Tí wọ́n máa ń wọ́n lórí rédíò.
When they come on your hair, those that are calling the name of Jesus, they will be calling upon.
Àwọn tó ń porúkọ Jésù. Àwọn náà mọ̀ pé. Àwọn náà mọ̀ pé.
They will be calling upon them.
Orúkọ mi lágbájá.
This is my name.
Ah, Jésù jù yẹn lọ.
Jesus is more than that.
Ìwọ fúnra ọlọ́lá ni ọ́.
You are a wealthy person.
Sọpọ́ lọ́lá ni mí.
Say, I'm a wealthy person.
Bóyá ò mọ tí mò ń sọ.
Maybe you don't hear what I'm saying.
Mo ti gba àwọn oúnjẹ tó pọ̀.
He has collected food stuff.
Ah, mo máa ń gba àwọn oúnjẹ gan.
He used to collect them.
Mo dẹ̀ dánú sítórì.
He's so good in story.
Sórí ìgbà kan.
The story of those days.
Ó bó ló sì gba àwọn oúnjẹ tó ní sọ sórí.
How you want to collect food stuff with that money? You say story.
Wà á fẹ́ sọ̀rọ̀ fẹ́ tó fẹ́ gba àwọn oúnjẹ lọ rẹ̀.
You want to say good story.
Ìgbà kan mo lówó rí sórí ìyà.
It's good bad story.
Ìgbà kan mo lo mọ́tò rí sórí ìyà.
Once upon a time I've collected.
Ohun tó ń là kọjá báyìí ni ojú á yanjú.
What you are facing now, let us face it.
Ọmọ ń dojú tì yàn ni.
It puts someone in shame.
Wá wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened.
Ìjọ yìí, wọ́n ń pọ́n wọn lójú.
This church, they have been afflicted.
Wẹ́sẹ̀ kejì.
Verse 2.
Ó sì fi idà pa Jacob arákùnrin Jòhánù.
And he killed James, the brother of John, with sword.
Ó fi idà pa Jacob arákùnrin Jòhánù.
He used sword to kill James.
Ta lẹni náà?
Who is that person?
Hẹ́rọ́dù ni.
Herod.
Hẹ́rọ́dù yẹn ló bọ́ aṣọ lọ́rùn rẹ̀.
Herod claimed that garment from you.
Ó lè jọ́rẹ̀ rẹ o.
He can be your friend.
Ó kàn ṣàlàyé fún un.
And you just explain.
Ó tú àlá fún un.
And you put your dreams on
Ìyanu kékeré kó ra lẹ̀ ọ sọ fún un.
little miracle that you got the land you tell And they will not put their hands on you.
Wọ́n á dẹ̀ gbọ́wọ́ lé ọ. Gbogbo ọwọ́ ọ̀tá lórí ìṣeré rẹ.
All the hands of
Olúwa ká wọn kúrò lórúkọ Jésù.
God will swap them away.
Wọ́n tó ṣẹlẹ̀ ń bí yìí.
Look at what happened here.
Wàhálà ti dé.
There is problem.
Wọ́n ti pe èèyàn wọn.
And they've got killed, killed one of the disciples.
Wọ́n pa kanú ọmọ ẹ̀yìn. Aṣọ ògo rẹ̀ sọ lè sọ̀rọ̀ mọ́.
The garment of glory will never The glory will never speak again.
Ògo rẹ̀ sọ lè sọ̀rọ̀ mọ́. Ẹni tí ò tí ì kú, ìrètí sí wà.
The person that have never died, there is still hope.
Nítorí ọmọ là kọjá.
What you are going passing through, there is still hope.
Ìrètí sí wà. Sọ pé ìrètí sí wà.
Say there is still hope.
Mi ò gbọ́ ẹ dáadáa.
I can't hear you.
Sọ pé ìrètí sí wà.
There is still hope.
Ó sì nírètí.
You still have hope
Because ó sì wà láyé.
because you are still alive.
Wá ohun tó ṣẹlẹ̀.
Look at what happened.
Nígbà tí ó sì rí i pé ó dùn mọ́ àwọn Júù, ó dùn mọ́ wọn nú, wo ohun tó ṣẹlẹ̀, ó sì na ọwọ́ mú Pétérù pẹ̀lú, ó sì jẹ́ ìgbà àjọ ìwúkàrà.
And because he saw it that it pleased the Jews, he proceeded further to take Peter also. Then there was the days of the unleavened bread.
Lónìí, àwọn èèyàn gbọ́ wàásù mọ́.
Today, people don't hear sermon again.
Àdúrà ṣá láìsí wàásù kò ń ṣiṣẹ́.
Prayer without the word of God, He will never work.
Ẹ lọ ka Bíbélì.
Go and read your Bible.
Kí Jésù tó mú yẹn lára dá, akọ́kọ́ wàásù sí gbogbo wọn.
For him to heal, he is going to preach unto them.
Ọkàn wọn sí.
And their minds will be open.
Ìgbà yẹn làdúrà tó máa ń gbà.
That is when prayer will be answered.
Deliverance káàkiri lẹ́nìí.
Deliverance here and there.
Kò rántí ẹ̀ lójúmọ́.
There is no anything there.
Wọn ní àwẹ̀ 50 days.
They will say 50 days fasting and prayer.
Ìwọ kú mọ́ tó wà nù ara rẹ.
You know what you're suffering.
Ìwọ tí nǹkan ti wà lára rẹ tẹ́lẹ̀.
And something is in with you.
Lọ́jọ́ ìwọ̀n náà àwẹ̀ kọ́ parẹ́ dànù.
And go and kill yourself.
Ọmọ rẹ ó dọmọ ọlọ́mọ.
And your child will become another The
Pásọ̀ tó yá àwẹ̀ fún yín lásìkò tí làkọjá wà lórílẹ̀‐èdè yìí.
at the time of challenge now in the that you should be praying for fasting and prayer 40 days.
Tó ní ọmọ gbà wá 40 days. Tó o bá kú òní délé yín. Kò ní délé yín.
He has never.
Ọ sọmọ ẹ̀dọ́mọ ọlọ́mọ.
You are going to turn your children to another and use wisdom.
Ẹ máa fọgbọ́n gbáyé. Àtijọ́ tí ń gbà wẹ̀ yìí.
The days you have been fasting.
So ti wá dàbí Dangote.
Are you now rich like Dangote?
Ó ti dàbí Dangote.
Are you now like that man?
Ó ti dọ̀tẹ́ Ọ̀tẹ́dọ́lá.
Are you now like Otedola?
Ó ti di àwọn family Isiaka Adeleke.
And you are not the Adeleke's family.
Jẹ́ kí n sọ kinní kan fún ẹ.
Let me tell you one thing.
Ọlọ́run ti máa ń ṣe é.
The person, the others do it.
Ọ̀rọ̀ ni máa ń lò.
He used word when you are praying.
Tó o bá ń gbàdúrà tí ó sọ̀rọ̀, kò sí nǹkan kan.
Now the word There is nothing.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what Verse 4.
Ẹsẹ̀ kẹrin. Nígbà tí wọ́n sì mú wọn fi sínú túbú, ọ̀pẹ nìkan nínú ara wọn.
He killed another person among them.
Wọ́n tún mọ̀ ọ̀gá wọn Pétérù.
And they have him.
Wọ́n sọ pé ń bá gbá mi mú, iná ló gbá mú.
The person that touched me touched fire.
Ó sọ dáadáa.
The person that touched me touched fire.
Ẹ ń bá gbọ́ ọmọ mi mú, iná ló gbá mú.
The person that touched my children touched fire.
Ẹ ń bá gbá ìyàwó mi mú, iná ló gbá mú.
The person that touched my wife touched fire.
Ẹ ń bá gbọ́ ọkọ rẹ mú, iná ló gbá mú.
The person that touched husband touched fire.
Ẹ ń bá gbá rẹ̀ mi mú látòní lọ, iná jó pani lórúkọ Jésù.
The person that touched my shall be consumed by fire.
Ó fi sínú túbú, ó sì fi lé ìṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun láti máa ṣọ́. Ó rọ̀ láti mú un jáde fún àwọn èèyàn wá lẹ́yìn ìrékọjá.
And when he had apprehended him, he put him in the prison and delivered him to the four quaternions of soldiers to keep him, intending after the Easter to bring him forth to the people.
Ó ti ṣì yàn mú.
He has made another person.
Ẹ ń bá fẹ́ gbógun ẹ̀mú lónìí.
The person that want to touch your glory.
Aṣọ ògo á ti ń wọ̀ sí Ọlọ́run o.
They have been putting on you now.
Á ti ń wọ̀ sí Ọlọ́run báyìí.
They are putting on you now.
Ẹ ń bá fẹ́ gbà mú.
The person that want to touch it again has touched fire.
Ó ti gbaná mú. Wọ́n ti ṣì yàn mú.
He has used another person.
Pétérù bó o.
Peter why?
Ẹ pa Jákọ́bù.
And you killed him.
Ọlọ́run á tún fojúlẹ̀.
And God now say no.
Wo iye àwọn tó ti kú ní ọmọ ìyá rẹ̀.
Look at the people that have died among your people.
Ikú ọ̀yẹ́ mi o.
He is saying no man.
Wo iye àwọn tó ti kú ní ọmọ bàbá rẹ̀.
The person have died.
Sọ pé kú òye mi.
He
Inú ìjọ tó ń lọ, wò bá ṣe ń kú ṣeré mẹ́.
Look at where they have been dying.
Sọ pé kú òye mi o.
Death did not fit me.
Lágboolé yín, wọ́n ní wọn ìdàgbà.
In your They have said you are going to grow old.
Èmi ọ́ dàgbà ń dògbó. Bàbá tèmi kú kékeré.
And
Èmi ò ní kú kékeré lórúkọ Jésù.
die young.
Sọ́n ṣàdúrà tiẹ̀ báyìí.
Are you praying?
Wọ́n ti mú Pétérù o.
The Peter have been captured.
Wẹsẹ̀ karùn-ún.
Verse 5.
Nítorí náà, wọ́n sì pa Pétérù mọ́nú túbú. Ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un.
Peter therefore was kept in prison, but prayers was made ceasingly for the church, for God, for him.
Kí ni Pétérù ṣe?
What has Peter done?
Ìkàmọ́ náà pípì yìí o.
They are wicked people.
Àwọn tó fẹ́ pamọ́ yìí,
Those that have been imprisoned you, they do not want you to arise.
wọn ò jẹ́ ó dìde. Wọn ò jẹ́ ọ̀rá lànà.
They do not allow you to see benefactor.
Wọn ò jọ kọ̀ rẹ̀ ó dìde. Òní ìjà lábàá wọn jà o.
Today, we are going to fight with them.
Á forí wọn dànù.
We are going to scatter them.
Ọ̀tá tó fẹ́ pamọ́, ojú wọn fọ́ kó tó délé.
The enemy that They will run blind.
Wọ́n yarọ níbi ẹ bá wà.
They will turn to cripple.
Ìkà ò ṣe é ṣàánú.
Wicked, we don't have pity on him.
Lónìí yìí, Olúwa ló ń fẹ́ jà.
Today, God wants to fight.
Wọ́n fẹ́ bọ́ta wa jà.
He wants to fight our enemy.
Kò sẹ́ni tí ò lógo.
Nobody enough glory.
Ìgbọ̀n pọ́n mi lójú.
When he's been afflicted, he assumed that he did not have any glory.
Mo rò pé lógo láyé mi. Mi ò lówó o.
He did not have money.
Mi ò tí ì rò ó kégun o.
He has not done anything.
Ṣùgbọ́n ntí mo ti tọ́wọ́ yìí, mo mọ̀ pàdún ń bẹ lókè.
But what he has tasted, they are still at the peak.
Ah, ó dùn pọ̀ o.
So pleasant.
Ojoojúmọ́ mo ń gbàdúrà.
And every time he prays,
Mo ti jìyà tó kí n jẹ́ ń jò ní o.
and he has suffered about The person that will say you should go back.
Ọlọ́run má jẹ́ ń jìyà mọ́ o. Gbogbo ẹ tó bá wá dìde ogun sí ọ látòní lọ, Olúwo fojú wọn gbolẹ̀ lórúkọ Jésù.
The person that arise from will scatter their matters.
Ẹ́rọ́dù.
Herod is in your house.
Wọ́n wà nulẹ̀ yìí o. Wọ́n wà nú ẹ̀gbọ́n rẹ.
He is among your elder Among your little siblings.
Àwọn àbúrò rẹ wà ń bẹ́ẹ̀. Àwọn Ẹ́rọ́dù.
The Herod, they just fight people.
Àwọn abínú ẹni. Abínú ayọ̀.
They fight for joy, For glory.
Abínú ògo. Lónìí, gbogbo wọn pátá, wọ́n fi ẹgba fún ọ̀tá rẹ lóúnjẹ.
Today, every one of them, they are going to be killed with All your enemies,
Gbogbo àwọn ọ̀tá rẹ gba náà máa fún ọ lóúnjẹ. Ó sọ ọ̀tá rẹ mọ́lẹ̀.
you are going to tread upon them.
Gbogbo ìkà tó ń yọ lẹ́nu.
All the people afflicting you.
Nígbà tí mo wá dìde, mo wá ní, ah, ṣé bó ṣe rí rèé?
When he now arose, is this how it should be?
Ṣé bó ṣe rí rèé?
This is how it should be.
Ṣó mọ̀ pé àti dìde ló le o.
Do you know that? For you to rise is so difficult.
Tó o bá ti dìde, ó wà súnmọ́ Ọlọ́run.
Immediately you now cleave unto God.
Àìmọye àlàkàlà.
You now you are saying you are having nightmare.
Ìwọ nìkan lórúkọ ńlá àlàkàlà ni. Gbogbo àwọn pásọ̀ yìí ẹ̀ náà máa ń lé lójú oorun.
All your pastors, they pursue them at the dream.
Ọmọ wa bẹ̀mí náà.
They usually come to them.
But ó lójú àwọn pásítọ̀ máa ń sọ fún yín.
But the pastor will not say They will just come.
Ìgbà mi wà lélédé. Wọ́n á ní kí n padà ó kú ọmọ ni.
Say, should say, go to the village.
Abúlé oko. Ọdún tí mo ti kú ọmọ mi ò padà bẹ́ẹ̀.
He has never been there.
Lójú àlá ni.
In the dream.
Èmi ò rán wọn sẹ̀.
He not send them.
Mo dẹ̀ gbẹ́rù mi.
He now take his load.
Mo dẹ̀ ń lọ.
He was going.
Ẹ̀kan náà mo kàn ní kí ni mo mọ lọ yìí.
Where am I going?
Mo kàn padà sí Ìbàdàn ni.
He now come back to Ibadan.
Lẹ́yìn Ìbàdàn, Èkó ló tún kù.
After Ibadan, Lagos.
Ẹ má bá ń sàmì.
Don't say amen.
Mo ní ẹ má bá ń sàmì, ẹ tún bá mi sàmì. Mi ì ní fílẹ̀ Ìbàdàn bíi. Mo gbádùn Ìbàdàn gan.
He so enjoy Ibadan here.
So mọ̀ pé torí pójú pọ́n mi kò lẹ́kọ̀ọ́ ni.
Because been afflicted from Lagos.
Ìgbà tí mo bá lọ Èkó,
When he go to Lagos and he's so in trouble.
ó máa ń rí mi láàánú. Ọjọ́ 4 péré mo máa ń lò sí máa ń bá mi.
4 days or 5 days. He usually do As he been live And Ibadan is so good.
Bí kí n ti dé Ìbàdàn bí ni. Ìbàdàn mọ̀ dáa púpọ̀ o. Mo ní Ìbàdàn dáa.
Ibadan is good.
Bí o bá ti rógòlò náà lọ dáa fún ọ.
It's so good for you where you use your glory.
So Èkó ọmọ ń bí sí pọ̀.
Say Lagos so busy.
Èmi ò fìgbà kan gbádùn fún gbogbo ọdún tí mo lò ń bẹ̀.
He don't even enjoy Lagos.
Ọlọ́pàá fẹ́ mú mi pa ń bẹ̀.
And the policeman just got him here and there over debt.
Lórí gbèsè jíjẹ. Ọwọ́ ni tó lọ mọ́ gbébẹ̀ gbébẹ̀ bó o.
Why will I live here?
Sáfì mi lẹ́nu gbó tí mò ń gbé yìí.
Just leave me here.
Ja wọ́n ti pa Jacob.
James has been killed.
Pétérù náà ti wọ́ gùn à.
Peter has entered prison.
Ìjọ fìtara gbàdúrà fún un.
And church prays ceaselessly.
A nílò àdúrà rẹ láàárọ̀ yìí.
We need prayer.
Ọlọ́run fẹ́ gbàdúrà rẹ láàárọ̀ yìí.
God wants to answer to prayer.
Wá wo ohun tó ṣẹlẹ̀.
Look at what happened.
Wẹ́sẹ̀ keje.
Verse 7.
Sì wò ó, áńgẹ́lì Olúwa dúró tì í, ìmọ́lẹ̀ sì mọ́nú túbú. Nígbà tí ó sì lu Pétérù pẹ́pẹ́ ní ẹ̀gbẹ́, ó jí, ó ní, "Dìde kánkán." Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀.
And behold, the angels of the Lord came upon him, and a light shined in the prison. And he smote Peter on the side and raised him up, saying, "Arise up quickly." And his chain fell off from his hand.
Ìwọ lolórógun lé yín.
You are the warrior of your land.
Mo ní ìwọ lolórógun lé yín.
You are the warrior of your family.
Ìwọ ló jẹ́ èèyàn nù lé yín.
You are going to become somebody.
Olórí ogun náà máa mú.
They usually capture the warrior.
Abẹ́ Jacob lórí.
And he has been beheaded.
Wọ́n ní bí wọ́n lọ ọ̀dọ̀ Pétérù náà lọ o.
And they are going to Peter.
Ká ní pọ́n ní Pétérù pa ni.
Immediately they kill Peter.
Kò sí ti jẹ́jọ́ mọ́.
Nothing like church.
Ṣùgbọ́n Ọlọ́run ò gbà.
But God did not say.
Àwọn áńgẹ́lì pọ̀ lókè ọ̀run tí wọ́n ń ṣọ́ wa, tí wọ́n ń jà fún wa.
The angels about in the heaven. They are looking Avenging for us.
Àwọn ò fojú rí wọn.
We can never see them.
Lónìí, àwọn áńgẹ́lì tó ti rẹ̀, áńgẹ́lì rẹ tó ti rẹ̀, bóyá nítorí ẹ̀ṣẹ̀ ni o tàbí torí àìgbàgbọ́ o, Olúwa ó gbé wọn dìde fún ọ lórúkọ Jésù.
Today, angels that my To arise them.
Àwọn tí ó mọ jà fún wà mẹ́.
Those that are going to be avenging.
Àwọn tí ó mọ bùkún ẹ wà mẹ́.
Those that will be blessed.
Àwọn tí ó mọ gbére wá fún wà mẹ́.
Those that have been bringing goodness.
Àwọn tí ó mọ ṣàánú ẹ wà mẹ́.
Those that have been have mercy on you.
Áńgẹ́lì dìde o.
And
Ta ló gbé wọn dìde?
Who made
Ọlọ́run tó ní ẹ ké pe òun.
Say, God said, "Call upon me."
Ó lóun gbọ́.
He is going to answer.
Ó ti gbọ́ ń bí o.
He has answered here.
Ẹ̀wọ̀n bọ́ sílẹ̀.
And chains And the angel said unto him, And the guard has been taken off him.
Áńgẹ́lì náà sì wí fún un pé wọ́n ti gba àmùrè ń díẹ̀. Àmùrè ilé tó ń wé yìí.
And the guard that has been seen,
Títa ní mo ní kan nú tó rí.
He has another person.
Ìwọ náà ní kan nú.
You have,
Tinú yẹn náà gbà ń díẹ̀.
And the one inside has been taken.
Tán bá ti gba tinú wọn gbà títa.
They are going to collect the outside one.
Ah, ẹni tí ń dààmú rẹ kiri.
And the person is putting on the guard they are using for the work of God.
Tí fi ń ṣiṣẹ́ Olúwa. Fún rẹ̀ lọ bọ́ ọmọ ṣe mọ́nu túbú.
And is removed it by himself.
Ogun tí máa ń jẹ́ kán sọ pé ẹ gbé lọ́dọ̀ ọ̀tá rẹ̀.
Go back to your enemies.
Ẹ gbé padà lọ lé.
Go back to home.
Ẹ gbé padà lọ́dọ̀ bàbá àtìyẹ́ ẹ̀.
Go back to the father and mother.
Ẹ lọ gbé lọ fẹ́gbẹ́ ẹ̀.
Go back to the other one.
Ogun tí máa ń jẹ́ kẹ́gbọ́n rẹ̀ ọ̀tá rẹ̀.
The problems that your enemy, that you are
Torí pé o síìkì ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́. Wọ́n á ní ẹ lọ gbé, ẹ má gbé bọ̀.
Come and bring it.
Kó lè parí iṣẹ́ lórí rẹ̀.
For him to
Ogun yóò ní já ọ lórúkọ Jésù.
Will not afflict you in Jesus' name.
Ọ̀tá ń retí rẹ o.
And the enemy is expecting you.
Ṣùgbọ́n wọ ló rẹ̀yìn rẹ̀.
But you, you are going.
Ọ̀tá ń retí ẹ̀ṣẹ̀.
And enemy is expecting God will never
Ọlọ́run ò ní gbà fún. Ìwọ ló rẹ̀yìn ọ̀tá rẹ lórúkọ Jésù.
The end of your enemies in Jesus' name.
Ó mọ tó ṣẹlẹ̀ mí.
You know what happened?
Pétérù bá a ṣe jí i.
Peter, as he was he fell asleep.
Ó ti sùn. Mo mọ̀ túmọ̀ kéèyàn nípọ̀njú.
I know the reason why you should be in affliction.
Wàhálà tí mo ní pẹ̀lú èèyàn yẹn yẹn rẹ.
And never else.
Ẹ ìsìn lọ́run ni.
You can't serve God.
Jẹ́ kí n ṣàṣì kan fún ọ.
Let me tell you a secret.
Nígbà tó jó ń pọ́n mi.
When he was in affliction, he went to a church here in Apete.
Mo kọ́ lọ church kan lápẹtẹ mi. Gbà tí mo débẹ̀, mo ń wá àwọn tán lówó kiri ni o.
When he got there, he's seeking for the rich people.
Bóyá mo fẹ́ dìde.
Maybe he want to arise.
Torí ẹ̀ dòní olónìí, mi mo lówó Nàìjíríà pọ̀ o.
Because of that, he don't know the wealthy people in Nigeria.
Ṣùgbọ́n nílùú èbó, mo mọ àwọn olówó tó pọ̀.
But abroad, he know many rich people.
Mo máa ń fi wọ́n ṣakọni.
He used to make them.
Èmi ò ń tọrọ.
He don't beg.
Ẹ̀yìn ìgbà yẹn, èmi ti kọjá wòlíì tí ó mọ text message láràárọ̀.
Apart from that,
Ẹ káàárọ̀ o.
From not a prophet I'll be texting message.
Ẹ mo ní kí ni o.
I say I should greet you early in the morning.
Ẹ ànípẹ́ sanwó school ọmọ o.
We now want to pay our tuition fee.
Ẹ mo ti ń kọ́bì kan nu church o.
I am building a certain place.
Kì í ṣe inú ayé mọ́ o.
It's not here in this world.
Kì í ṣe inú ayé yìí.
It's not here in this He segregates himself.
Mo yára mi sọ́tọ̀ fún wọn. Ṣùgbọ́n gbà kan, Tójú pọ́n mi.
But in the past, when he was in affliction, be looking for them.
Màá máa wá wọn kiri ni. Màmá kí wọ́n rà sà.
Say, "Welcome, sir."
Ìmí inú wọn ò ní láárí.
He don't have anything to show for it.
Ṣàkàrà lásán ni wọ́n ní.
They are just bragging.
But mo dúpẹ́ lọ́lọ́run lónìí.
But I can thank God today.
Gbogbo àwọn tí mo mọ̀ ńgbà náà tí mo rò pé wọ́n lè ṣe mí lóore,
All that he knew then, that it's not that they are going to favor him.
tí mo lọ ń fara mọ́, kò sẹ́ni tó mi nù gbogbo wọn báyìí.
They go and click to them. Nobody is up to him now.
Kò sí.
Nobody.
Kí náà ní?
What do they have?
Gbogbo ìgbà yẹn náà wọn ò ní nǹkan kan.
At that time, they don't have anything.
Jẹ́ n ṣàṣírí kan fún ọ.
Let me tell you a secret.
Tó o bá ní nǹkan kan, kékeré tí ẹ̀gbọ́n rẹ nìyẹn, a máa jọ́ lójú.
If you don't have anything, the little that your elder one, there is going to be the car that is going up, you are going to have it.
Mọ́tò rán dandan tí ń gbé kiri yẹn, a máa jọ́ lójú. Wọn ò ní nǹkan kan.
They don't have anything.
Bọ̀ torí pé mi pọ̀ ńgbà náà jù wọ́n lọ.
Because he was a poor person.
Mo rò pé kènà wà.
It seems they are at the top.
Ìgbà tọ́lọ́run wá gbé mi sókè.
When now God elevated him, he has never been elevated.
Èmi èdókè tán o. Mo wá rí i pé sàlẹ̀ náà wà pátápátá.
They are still down.
Lónìí, gbogbo ẹni tó sọ pé ẹ̀ní dìde, tó lẹ́ẹ̀ní bọ́, ikú ó pa wọ́n kẹ́ ẹ tó délé.
Today, those persons I say you never arise, that you not be out of problem. Their life in Jesus' name.
Ikú oró ló pa ọkùnrin yìí.
And this guy, he dead, died.
Hẹ́rọ́dù, ìdújẹ́ láàyè ni.
He has been smashed by the Those that are afflicting you, that say you never become someone in life, that will never
Gbogbo ẹni tó ń yọ ayé yìí lẹ́nu, tó lọ́ ẹ̀ní dìde, ẹ̀ní jẹ́yàn, tó lẹ́ẹ̀ní gòkè, ìdó jẹ wọ́n pa lórúkọ Jésù.
Will eat them in Jesus' name.
Mo jìyà tó pọ̀.
He suffered a lot.
Ojú pọ́n mi pọ̀.
He has been afflicted a lot.
So wá mọ̀ pé ìgbà tí mo kúrò níbí, kò sówó tí mo kúrò ní church mọ́ lọ́la pẹ̀tẹ́ yẹn.
Do you know that when he He did not have money then when he left the church.
Adégbàyí ni mo ti lọ jọ́sìn látàpẹ̀tẹ̀.
Adégbàyí side. From Apete to Adegbàyí.
Ọjọ́ tí mo fẹsẹ̀ rìn wà mẹ́.
He is going to trek some certain days.
Bí mo ṣe ń gbá èmi nà.
That is how he lived his life.
Ẹ̀ sí lọ́ọ̀ni.
You are not worshiping God.
Wàhálà ta nínú.
That is the problem with people are not upright.
Àwọn èèyàn ṣe déédéé ni. Wọ́n ṣe déédéé.
They are not upright.
Tí wọ́n bá ń wá church, tí wọ́n ń wá, wọ́n mọ̀ retí jọ́jọ́ fẹ́ pọ́n láìsí.
When they come to church, they are coming. They will be expected to distribute rice.
Èmi mi ò jẹ́ ń jẹ òṣì mọ́ láyé mi.
And not eating a righteous food again.
Ah, And then wọ́n sọ́fẹ́ ṣe kò sí lẹ́nìí.
They want to eat in the church.
O ti kọjá gbogbo level yẹn.
You can never pass more than that if you are in And tomorrow will be good.
Bébí bá ń pa ọ́ lónìí, ọ̀la sì máa dára.
Ọ̀la ẹ̀ sì máa dára.
Your future is good.
Àwọn èèyàn pè mí.
People will call him.
Hello, Daddy.
Daddy, I want to keep money in your account.
Mo fẹ́ gbó pamọ́ s'account yín. Máa ní mi ò fẹ́.
He said, I don't want.
Mi ò fẹ́.
I don't want.
Èmi kẹ̀ ẹ̀ ń tán wá tán sọ yọ ọmọ sọ rẹ̀.
They will be cognizant of himself.
Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún ilé nìrè.
This is what I want to tell you.
Ẹ jẹ́ ká súnmọ́ tìtọ́.
Let us move to the truth.
Ẹ jẹ́ ká gba Jésù.
Let us accept Jesus.
Ẹ gbéjọ kalẹ̀, Jésù ní ẹ gbà.
Establish church, accept Jesus.
Ìjọ bí ò bá ti dáa, á tún kó ń bẹ̀ ni.
Church, if it's not good, we are still going out of it.
Kò ní nǹkan kan pẹ̀lú ayé wa.
Nothing else to do with our life.
Ẹrú lọ́mọ sínú ìjọ tó ń lọ.
You will be a slave in the church.
Ògo rẹ̀ ọ̀sọ̀rọ̀ ayé rẹ̀ òwò wà bákan náà.
And your glory will not speak. You are stagnant.
Ẹrú ni.
He is a slave.
Tí wọ́n bá ràǹfààní tó lè jẹ́, wọn ò ní pè ọ́.
They will never call you because they don't want you to arrive.
Torí wọn ò fẹ́ kó o dìde. Tó o bá sọ̀dá mẹ́wàá ogun ni.
If you don't pay tithes, a problem.
Ìwọ dẹ̀rẹ̀.
You, your garment of glory has been Where will you see money to pay?
Wọ́n ti gba ṣògo lọ́rùn ẹ̀. Níbo ló ti rówó san? Níbo ló ti rí ìdá mẹ́wàá?
Where will you see tithe?
Bó ló fẹ́ jẹ́ èèyàn? Bó ló fẹ́ gòkè?
Where you want to become Where you want to elevate?
Sọ pé mi ò ní ṣẹrú ẹgbẹ́ mi.
I will never be a slave to my mate.
Sọ pé mi ò ní ṣẹrú ẹgbẹ́ mi.
I will never be a slave to my mate.
Sọ pé mi ò ní ṣẹrú ẹgbẹ́ mi.
I will never be a slave to my mate.
Sọ pé mi ò ní ṣẹrú ẹgbẹ́ mi.
I will never be a slave to my mate.
Mo ń bá ọmọ mi sọ̀rọ̀ láàárọ̀ yìí. Àwọn ọmọ mi, mo bá wọn sọ̀rọ̀.
He was talking to the children that want to pray.
Gba fẹ́ gbàdúrà. Mo lẹ́yìn ọmọ yìí.
You, these children,
Ẹ má rò pé daddy yín lówó o.
don't think that your father is rich.
Mo ní mò ń hustle ni o.
He's still hustling.
Mo ní gbogbo ohun tí mo jẹ́, mò ń tó jọ tí mo fi ń jẹ ni.
Whatever he has become, assemble it to become something.
Kì í ṣe pé mò ń bu nǹkan kan bì kankan.
It's not as if he's collecting it from.
Ṣùgbọ́n gbogbo tí n bá nídìí, tí n bá lò ṣẹ́jú kan wájú Ọlọ́run, yóò kàn mí lọ́wọ́ o.
Whatever he need, just a meeting to the presence of He's going to receive it.
Mo ní Ọlọ́run yìí ni ẹ dojúkọ o.
Face to that God.
Ẹ dojúkọ o.
Face to that God.
Kò sọ́nà míì.
There's no other way.
But a ti dàgbà.
We are for age.
Ẹ wọ́n ì tí dàgbà tá a fi já náà.
They are still little.
Àkọ́bí wa kò lè sọ ń pa ìyà tá à ń jẹ.
The little The first can never experience the kind of bitterness they pass through.
Bó ojú ń pọ́n wa àti bí.
He has been existent.
Ìkejì àti bí.
The second one as well.
Ìkẹta àti bí.
The third one again.
But wọn ò lérìírí yẹn.
They did not have the serious experience.
Torí pé kán tó dàgbà, mo ti dìde.
Before they spread up, they have arrived.
Ẹ wàá máa sọ fún wọn.
You now be telling them.
Ẹ mọ̀ bá wọn sọ.
You are going to be telling them.
Ká mọ̀ jẹ́ pé wọ́n gbẹ́kẹ̀lé tí ò tó nǹkan.
For them not to trust on something that is not worth it.
Wo ohun tó ṣẹlẹ̀ bí.
Look at what happened.
Pétérù tí mú a ti mú o.
Peter has been captured.
A ti dì lámùrè.
He has been guarded.
Lẹ́yìn tí a ti tó ti di àmúre rẹ̀.
After that,
Bàtà ẹsẹ̀ ẹ̀tọ́ bọ́ọ̀lẹ̀ wọn ni kò wọ̀ ọ́.
and say, put on your And he And he said that, Where is your cloth?
Ó sì ṣe bẹ́ẹ̀. Ó sì wí fún un pé aṣọ rẹ̀ ńkọ́? Wọ́n ti gba aṣọ ògo lọ́rùn ẹ̀.
And the garment of And put on your cloth.
Daṣọ rẹ bóra. Ilẹ̀ ẹlẹ̀ ló da ló fàṣọ ògo ẹ̀ sí.
And on the ground his garment of glory was.
Ilé túbú ti gbà lọ́rùn ẹ̀.
And the prisoner has collected.
Kí o sì máa tọ̀ mí lẹ́yìn.
Follow me.
Ṣẹ́rọ dijọ́ tá a bá fèsì òtítọ́?
The day that we face the truth, that is when we are going to see God.
Ìgbà yẹn látò rí Ọlọ́run. Wàhálà ta nílé ni.
The problem we are encountering, there are some prophets.
Àwọn wòlíì kan wà. Èmi mọ̀ pé ó nídìí.
They say it has a reason.
Ṣùgbọ́n kíni kan wà tí mo máa ń ṣe.
But something I normally do.
Tó o bá rògòlò, mi ò ní criticize ẹ.
If you can use your glory, he will never criticize you.
Ìwọ̀n tọ́lọ́mbá ni rí lónìí.
The little one, God,
Pásọ̀ wọn, wòlíì wọn ò níyàwó ńlé.
The pastor,
Bó o náà ṣe ń ṣe?
How do they do it?
Ọ̀dẹ̀ ń lọ chọ́ọ̀chì.
And you are still going to their church, deceiving yourself.
Ẹ̀ ń tanra yín. Pọ́ọ̀lù kò níyàwó.
Paul did not have a wife.
Gbogbo alámọ̀.
We all know Peter as well.
Pétérù níyàwó. But lẹ́nìí, àwọn pásọ̀ wa, èrò lọ bí omi.
But today, our pastors, congregation, they will never have wife at all.
Wọn ò ní níyàwó ńlé. Young young pastor.
Young pastors, how are they doing it?
Bó o náà ṣe ń ṣe o? Ṣé mọ́ ọmọge ṣọ́ọ̀ṣì náà mọ̀ múlẹ̀ ọkọ̀?
They are going to be friending all the females.
Ibẹ̀ lọ́dẹ̀ tí ń porúkọ wọn.
And now you are calling them.
Lọ́mọ ranjú wọn.
You are going to be deceiving yourself.
Ọmọ ń tan rẹ̀ jẹ o. Àwọn ọmọ yín náà ń fọ́ kan.
And they are touching your children.
Bó o náà ṣe ń ṣe é?
How are they doing it?
Kọmọ yá wa o.
You don't understand.
Ẹnìkan náà lè mara dúró ni.
They can uphold themselves.
Irọ́ lẹ̀ ń pa.
You are deceiving yourself.
Ẹ̀ ń tanra yín jẹ ni.
Deceiving yourself.
Wọ́n á máa sọ.
So be saying, say, as someone came, he wants to get married to me.
Ẹnìkan wá bá mi. Ó lóun fẹ́ fẹ́ mi. Ó lé mi kájọ ṣe nǹkan.
Say we should have it
Wọ́n wà bọ́ nítorí pé space ti wà lẹ̀, kí ló dé tó lọ marry?
There is gap. Why can't you go and marry?
Tíyàwó rẹ̀ bá kọ̀ ẹ́,
If your wife have divorced you, you can have another wife.
ó lè níyàwó mi. Ó lè ní mi.
You can have another wife.
Tíyàwó rẹ̀ bá kú, Bíbélì ó lè ní mi.
If your wife dies, you can have another one.
Ṣùgbọ́n lẹ́nìí, Àwọn pásọ̀ yẹn wọ̀ níyàwó ní.
But today, The pastor don't have wife at home.
Nítorí níyàwó ńlé náà nǹkan.
The person that have wife at home, they now have the wife to come to What are they selling in the And what are they looking Everything is there.
Kì í jẹ́ ìyàwó rẹ̀ wá sọ́fíìsì ẹ̀. Kí náà ń tà lọ́fíìsì? Bẹ́ẹ̀ni wà ní ọ́fíìsì. Gbogbo ẹ̀ wà ń bẹ̀. Òṣì náà ń bá kiri o.
They are just And you are going there.
Ibẹ̀ lọ́dẹ ń lọ. Ọwọ́ á lọ̀rọ̀ náà lọ.
Say you do not have a way.
Yóò jẹ ògo ẹ mógo rẹ̀ ni.
And he's going to capture your glory.
Ó ní máa tọ̀ mí lẹ́yìn.
Follow me.
Ó sì jáde. Ó sì ń tọ̀ lẹ́yìn.
And they went out. And he followed.
Kò sì mọ̀ pé òtítọ́ ni ohun tó ṣe láti ọwọ́ áńgẹ́lì wá.
He don't know that it is the truth from the angel.
Ṣùgbọ́n ó ṣe bí òun wà lójú kínní.
And it seems it was a vision.
Ìyanu tí ó ṣẹlẹ̀.
The miracle that will occur.
Tí ó dàbí àlá.
That is going to be like a dream.
Tó mọ̀ wo rẹ̀ báyìí.
That will just be looking at yourself.
Tó mọ̀ pé mi nìkan náà.
Say, I'm me.
Wà á wà láàrin ọmọ aládé.
You are going to be among the And they are going to be calling on you.
Wọ́n á wá máa fìwé pè ọ́. Ṣé o mọ̀ mí tẹ́lẹ̀ ni?
Don't you know me?
Àwọn tó gbé ládùúgbò mọ̀ mí.
Person that know in this neighborhood.
Wọ́n mọ̀ mí gbà mú dádùúgbò yìí.
When he came here, he has built what house in the water.
Pé mo kọ́lé inú omi. Omi máa ń lé mi nínú ilé mi.
And the water do pursue him.
Wọ́n mọ̀ pé gbà mọ̀ nǹkan bí.
When he was building this church,
Èèpẹ̀ ojú odò mo fi ń kọ́ bí.
the sand from the riverside used, the gutter sand,
Gutter sand. Ẹrọ̀fọ̀ ojú omi la fi fill bí.
they use it to fill this place.
Bí ìlówó tí ń fi gbé tipper ni.
You don't have money to have a tipper where you have seen
Gbogbo bí tẹ́lẹ̀ tá a kọ́ yìí. Tipper wọ bí rí ta ẹ̀kọ́ bí àwa yìí.
put where the tipper.
Bọ̀sọ̀ wá rí bẹ́ẹ̀ mọ̀ báyìí.
Can you see now?
Kò rí bẹ́ẹ̀ mọ́.
It's not like that.
Kì í ṣe bó ṣe rí lánàá.
It's not what how you are today.
Kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí lẹ́yìn.
That's why you're going to be today.
Ọ̀la tún wà bẹ́ẹ̀ o.
And the future is there.
Ó rí tí ẹ ṣe.
You are going to do yours.
Mo ló rí tí ẹ ṣe.
Yours shall be possible.
O nílò onígbọ̀wọ́.
You need a supporter.
Áńgẹ́lì mi
Angel
tí mo ń ṣe ní lóore.
that favor someone.
Tí mo ń ran ni lọ́wọ́.
That help
Ẹ dìde nítorí ọ̀rọ̀ mi.
and arise.
Dìde ló kọjá gbàdúrà.
Rise and let us pray.
Ẹ̀yin áńgẹ́lì olóore o.
You, the angels of the mercy.
Ẹ̀yin áńgẹ́lì olùrànwọ́lọ́wọ́ o.
Angels of help.
Ìkànnà rí sí Jésù o.
And they have the love for Jesus.
Tó lọ jí Jésù ní.
And go and wake up Jesus.
Ẹ wá dá sọ̀rọ̀ mi o.
Come and intervene into my The angels of God.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run. Ọlọ́run o.
Oh God.
Ráńgẹ́lì rẹ síbi.
Send your angels to me.
Ká wá gbé mi lórí sókè.
Then come and help me.
Ká wá gbìjà mi jà.
Come and avenge for me.
Ká wá yà mí lẹ́nu.
Come and
Ká wá wọ̀ mí lásán ògo mi padà.
Come and
Àdúrà. Ó jẹ́ gbàdúrà dáadáa.
Better pray very well.
Àsìkò yìí sàsìkò rẹ o.
And this is not a moment to The angels God.
Ẹ̀yin áńgẹ́lì olóore o. Látọ̀dọ̀ Ọlọ́run o. Ọyẹ wá gbére àwọn èèyàn fún wọn.
Come and give them their goodness.
Ọyẹ Ọlọ́run rán wọn jáde o.
Oh Lord, send them forth.
Ẹ wá mọ̀ ta wọ́n lọ́rẹ.
Send them forth and distribute it.
Ẹ gbàdúrà. Ẹ gbé mi sókè o.
Elevate me.
Jésù o. Rán àwọn áńgẹ́lì rẹ olóore sí mi.
Send forth your angels.
Ẹ wá deliver ẹ̀tọ́ mi fún mi o.
Come and give me.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Lord, amen. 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 In Jesus.
A ti fi orúkọ kan fún yín tó borí gbogbo orúkọ.
You've given us the name that supersedes What is his name?
Kí lorúkọ náà? Fílípì orí 2 ẹsẹ̀ 9.
Philippians 2:9.
Orúkọ Jésù ni.
The name of Jesus.
Wà wá pe orúkọ yẹn lára.
You are going to call that name this morning.
Jésù o.
Jesus.
Wá gbé mi dìde.
Come and uplift me.
Sórí ìyanu tí ó ṣẹlẹ̀.
The miracle that will occur.
Tọkàn mọ́ dẹ́rìnrín.
That will just be smiling.
O ti rí irú ìyanu bẹ́ẹ̀ rí.
Have you ever experienced that?
Wà á kàn mọ́ dẹ́rìnrín.
You will just be smiling.
Kì í ṣe ìyanu àwọn tó bá jẹ mọ́tò lọ́dọ̀ Ayéfẹ́lẹ́ o.
It's not the miracle that have this.
Ẹ ti ra káàdì àbí kì í ṣe ẹ ti ra ticket? Ẹ mẹ́rin ra ticket mi. Ẹ náwó kí n rí ná. Ẹ náwó, ẹ mọ̀ purọ́. Ah. Ìyanu yẹn ò tó jẹ́ o.
It's not so sufficient.
Èmi gan tí mo ṣe é bẹ́ẹ̀.
He that has done it,
Tí mo fọ́n mọ́tò márúwá mọ́tò ẹ̀ mọ́ṣín.
giving them a car, tricycle, motorcycle.
Èmi gan tí yòó.
He has never been.
Irú ìyanu yẹn kọ́ lèmi ń sọ fún yín o.
It's not that kind of miracle.
Ẹnìkan ní kí dáadé kan tiẹ̀ gbàdúrà pé mi kì í jẹ kínní yẹn.
That should be The owner.
Ìyẹn ò tó nǹkan kan.
That one is not too much.
Ah. Ìyanu tọmọ rẹ ó dè báyìí tó.
The children will see.
Tọmọ wo fẹ̀fẹ̀fẹ̀ pé
They'll just be looking here and there.
tọkọ rẹ ó dè tọmọ ní ẹ
And your husband will be just be saying,
tí ìyanu bá ṣẹlẹ̀.
If miracle occur, You know what will happen?
So ọmọ tọmọ ṣe. Ibi Ṣèyí Mákindé tán bá pèsè náà ọmọ pè wọ́n náà sí.
They will now be inviting you where the governor.
Ó sàmì.
You are not saying amen.
Lẹ́nu ṣe mo bẹ̀rẹ̀ yìí.
When he started,
Àtijọ́ jókòó láti tebùrí o.
they've sat together with the governor.
Ah. Àtijọ́ jókòó mẹ́rin.
They've sat together.
Wọ́n á wò lọ́kàn báyìí.
And now looking at him,
Pé mi tán tán tì mọ́lé kájọ ni.
the person that have been in prison,
Ah, àṣẹ mo lè wà ń bí.
Can I be here?
Táyé fẹ́lẹ́ tó tún fẹ́ ṣe.
The one that Ayefele wants to do, if he is chanced,
Tọ́lọ́ ń bá jẹ́ ń ráàyè. Màá wà ń bẹ̀.
he will be there.
Àwọn kan náà lájọ wà ń bẹ̀.
There are some people, notable people that will be there.
Ìtàn ayé rẹ ó lè yí padà o.
Your story can change.
Tí màá kàn sọ pé èèyàn mẹ́rin, márùn, mẹ́fà ń bẹ yẹn.
Four, five people.
Nǹkan announce báyìí jọ tún ṣe.
Just announce it.
Program táyé fẹ́lẹ́ fẹ́ ṣe yẹn.
The what he wanted to do.
Ẹ jẹ́ àjọ pàdé ń bẹ̀.
Let us
Wọ́n ìnáwó àlòkù ń bẹ̀.
know his mint money you spend there.
Irú Bùràtúndé kọ́ ló lóòtú àpọ̀n náà torí ìyá ló ti ṣẹlẹ̀ rẹpẹtẹ.
We are going to call Mr. Tunde as well.
Ẹ fi kọ́ ló lóòtú sí.
Mr. Kolo.
Bùràtúndé kọ́ ló lóòtú.
Tunde Kolo Olotu.
Àná wà ń bẹ̀.
He will be there.
Jẹ́ n sọ fún ọ.
Let me tell you.
Tí nǹkan kan bá ṣẹlẹ̀ lẹ́yìn, ayé ó tètè mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀.
If something happens, people will know that something has happened.
Kò síbi tó wà.
No, wherever you are, they will search for you.
Tọ́wọ̀n fi ní wọ̀ kan. Mo gbàdúrà.
Pray.
Gbogbo yóò ti dìde kó jọjọ náà.
You must have been elevated before that time.
Ẹ ti rọ́nà ló tó jọjọ́ náà.
Amen.
Ẹ ọmọ yóò ti gbaṣẹ́ yìí ló ti gbaṣẹ́ ńláńlá.
Going to have that in Jesus' name.
Ọmọ tá a kànjọ sí.
What he is going to do,
A kànjọ kọ́wọ̀ débẹ̀.
you just be there.
Ẹnìkan tẹ̀lé wọ̀ náà.
Someone will not follow you.
Owó ni ó gbé lọ́wọ́ o.
He is going to pack money with you.
Owó tuntun.
New mint money.
Tí Sani Adé bá ti ń kọrin.
If Sunny Ade is singing,
Ń kọrin ọkàn wọn sí olówó ìfagídí ijó.
he's not gra.
Àwọn olóṣèlú No, àwọn ìyá ń jẹ́ ni ẹni tí ìyàwó ń jẹ́ ni. And then wọ́n á ní ah àwọn tán bá bàbá sẹ́lẹ̀ gospel wá.
Those that come with Baba Sele Gospel, kudos to them.
Wọ́n á ní wọ́n gbìyànjú. Ìyanu yẹn lèmi ń sọ o.
That miracle I'm saying
Kì í ṣe ìyanu nǹkan 20 million, 10 million, 16 million, 20 million tó fẹ́ jẹ.
is
Ìyẹn kọ́ ni mi ń sọ o.
that kind of miracle I'm saying.
Ìyanu tó lànà.
That you are going to open your mouth.
Mọ́tò ẹni ó da jòjọ́ náà.
Your car will be so good that time.
Mo fẹ́ kẹ́ gbàdúrà.
I want you to pray.
Àdúrà tá a gbà rẹ̀ tá a fi máa lọlé.
This is the point of prayer we are going to pray.
Ọlọ́run o.
God,
Fi ìyanu ńlá.
use your miracle.
Tó dédé máa dẹ́rìn rín.
Huge miracle that will just be smiling.
Ìyanu tí jẹ́ òórùn sùn.
That you will not be able to sleep.
Oorun kẹ̀. Kó tó bí ló ń sùn.
What kind of sleep? Ah, what kind of sleep is that?
Wàá má kọ́ mọ̀ wáyé ni. Ìyàwó rẹ̀ máa sọ pé daddy sí òsì.
Say, what is the matter?
Wàá ní kò sí àkòsí.
No problem at all.
Ẹ sùn ní.
You are not sleeping.
Wàá ní sùn kẹ̀.
What kind of sleep?
Ìyanu ń bọ̀ fún yín.
Miracle is coming for you.
Ìyanu ń bọ̀ fún yín.
Miracle is coming for you.
Gbogbo currency lẹ́ẹ̀ máa ná.
All sort of currency you'll be spending.
Ẹ wo program tá à ń ṣe.
See, this program we are doing, he will never forsake you till you get to the top.
Mi ní padà lẹ́yìn yín o. Ó dìgbẹ́ bá já náà. Ìpè mi ti sọ̀rọ̀ lu ebò káàkiri gbogbo àgbáyé.
And for he has the call of speaking.
Mo fẹ́ mójútó ẹ̀yìn náà báyìí.
He wants to take away of you.
Má fi ṣeré o.
Don't joke with it.
Ọjọ́ ọba já náà.
The day that you have the way out, we don't have testimony here.
Àwa ìjẹ́rìí mi o. Kí lọ́kàn mi pẹ̀lú gbogbo yẹn?
What concern me with all sorts of that?
Ẹ bá ń gbé microphone fún.
Give the microphone.
Ẹ bá ń ká hallelujah o.
Shout hallelujah.
Ọmọ mi ra mọ́tò ₦50 million.
And my child has bought me a car of 50 million.
Wòlíì tí ò gbádùn náà sọ pé tàbí bá sọ̀rọ̀ ní ewé nù ọmọ yìí.
Which kind of your child?
Ìwọ tó ọ̀dà kan wà lọ́ba dárúkọ ọmọ ẹ.
You now mention the name of your child.
Ẹ̀rí Ọlọ́run la máa ń fi hàn.
Testimony. We show it to God.
Tó bá bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ní church.
If you talk to someone in the church, God has done me this.
Ẹ bá ń sọ fún sáà daddy pé Ọlọ́run ṣe báyìí fún mi. Ó ti tó.
Is enough.
Ń tọ́ payé àwọn kan kùnú.
That is what destroys someone's life.
Ẹ̀rí àárín gbogbogbò.
And the testimony that is elaborate.
Ẹ lọ ka Báìbù yín bó ti ṣe.
Go and read your Bible now.
Nígbà Jésù wà láyé,
When Jesus was alive,
Ìyanu ni mo ń mẹ́rìí wá.
And if miracle bring testimony,
Mọ̀ jí Lásárù dìde, kò ní ìdí pàǹkà à ń kàmpé rẹ̀.
there is nothing to campaign about when Lazarus was.
A mọ̀ pé a jí Lásárù dìde.
And they know,
Ọlọ́run, mo fẹ́ dìde.
Lord, I want to be uplifted.
Ó ti sú mi.
I'm fed up.
Ìyanu tí ó dẹ̀rù bá gbogbo àwọn ẹbí mi.
Miracle. There are people will see.
Tí ó dẹ̀rù bá gbogbo ọ̀rẹ́ mi.
There are people will see and be surprised.
Tí ó dẹ̀rù bá àwọn ọ̀tá mi.
That will see and be surprised.
Tí ó dẹ̀rù bá ìlú mi, state mi, country mi.
That will surprise everybody. For my
Ọyọ gbé lémi lọ́wọ́ àdúrà.
Me.
Gbàdúrà.
Pray.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Máa gbàdúrà.
Begin to pray.
Èmi nìyanu kàn.
I am the next.
Èmi lẹ̀rí kàn.
It is my turn to have testimony.
Ẹ̀yin áńgẹ́lì olóore o.
It is my turn.
Ẹ darí olóore wá.
Oh Lord, locate me with the merciful.
Ẹ darí aláàánú wá.
Locate me with the merciful.
Ní gbogbo ìhà.
In all sides.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Àwọn tó jẹ́ èèyàn, wọn ò lórí méjì.
Those are become They don't have two heads.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, èmi ló kàn.
Speak to God and the next one.
Mo ti wọṣọ ògo mi báyìí o.
Garment of glory and
Ọyọ ire máa wá mi bọ̀.
Oh Lord, locate me with Or those that are in
Àwọn ọmọ yìí tó wà ní àjò, ẹ gbàdúrà fún wọn o.
Pray for them.
Àwọn tó wà nítòsí, ẹ gbàdúrà fún wọn.
Pray, pray.
Àwọn tó wà léèwé, kọ́ lọ bá láàánú pàdé.
Those that are in school. Go and meet their benefactor.